Kábíyèsí aláṣẹ èkejì òrìṣà o.
Lọ́túnlọ́tún lórí tiwa ajá balẹ̀ kò tí ì balẹ̀
títí tó ti ń wáyé. Wọ́n bá jáde tó pariwo èyí máa ga jù. Bàbá ń bàrí lọ́tún la tún rí gbọ́.
Ayé lọ́sùpá ń kọrin gidi gan, Saheed ń kọrin, ayé dẹ̀ tún fẹ́ talata. Àpọ̀rọ̀ ayé yìí sọ̀kọ̀ wọn, èèyàn máa lọ kútu ẹ. Ṣàwárí pé ohun tó ń bọ́ lẹ́nu mi ó nẹ̀gbà, ohun tó ń bọ́ lẹ́nu mi ó
Ó nẹ̀gbà.
Ohun tó ń bọ́ lẹ́nu mi ó nẹ̀gbà, ohun tó ń bọ́ lẹ́nu mi ó nẹ̀gbà.
Olúwa fún jọjọ pa, ẹ mi ò fọ́. Má gbọ́ pa.
Ìlú tó ń lù sí ó kẹjẹgbẹ́, ìlú tó ń lù sí ó kẹjẹgbẹ́.
Bàbá ó jọ pa, ẹ. Yọ̀dí kò fi jọ.
Rọ́bà ìlú tó ń lù sí ó kẹjẹgbẹ́, ìlú tó ń lù sí ó kẹjẹgbẹ́.
Ó yọ̀dí ó jọ pa, ẹ. Yọ̀dí.
Ọmọdé yìí tó bá ti bọ́ọ̀lù mi má lè ra.
Ilẹ̀ tó sọ kó ṣe, ilẹ̀ tó ṣe fún wọn.
Ọkọ ìṣà bàbá lẹ́lẹ́ àbábà lẹ́nà kìnìún ṣe kò fẹ́ràn kẹ́ràn níyù. Ọba balẹ̀lẹ̀ ọba lọ́nà kìnìún ṣe kò fẹ́ràn kẹ́ràn níyù. Ọba balẹ̀lẹ̀. Abdulwasi o kí là ń fọ́ bá pé tá ń fọ́ bá pé gbogbo nǹkan mà lọ bàbá ọba balẹ̀lẹ̀ bá lóko bá lọ́nà o gbogbo nǹkan mà lọ bàbá kí là ń fọ́ bá pé tá ń fọ́ bá pé gbogbo nǹkan mà lọ bàbá ọba balẹ̀lẹ̀ bá lóko bá lọ́nà o gbogbo nǹkan. Ọkọ̀ àjọkẹ́ mi àìsàn àti àìsàn lónìí
Akẹ́sọ́ má dàdé.
Aya rẹ̀ dájà.
Olórí ire ló ń jájà o.
Ọmọ méjèèjì ìbẹ́jú wa gbé ìbẹ́jú Lẹ́kì àìsàn tó ń ṣe mú ọmọ onílẹ̀ mọ́lẹ̀. Lọ́lára Èkó ló mọ iyì owó, èrò Èkó ló mọ iyì ọkọ̀, tèwe tàgbà náà fi mọ iyì wa.
Ṣé sí à?
Lọ́lára Èkó ló mọ iyì owó yìí, èrò Èkó ló mọ iyì ọkọ̀, tèwe tàgbà náà fi mọ iyì wa. Ayọ̀lẹ́rò ó ní ẹ jẹ́ ká béèrè wò, ẹ jẹ́ ká béèrè wò, ẹ jẹ́ ká béèrè wò, ẹ jẹ́ ká béèrè wò bí wọ́n ṣe ṣe ní Èkó, ẹ jẹ́ ká béèrè wò, ẹ jẹ́ béèrè wò, ẹ jẹ́ béèrè wò, ẹ jẹ́ béèrè wò, ẹ jẹ́ béèrè wò bí wọ́n ṣe ṣe ní Èkó, ẹ jẹ́
Béèrè wò.
Ìyàwó lérò Àyíṣà, ìyàwó lérò Àyíṣà.
Omele tuntun ẹgbẹ́ mi dídádì. Wọ́n lé wọn ò bá fínísì.
Ayi ọjà ń pa máa jó olórí, ọjà ń pa máa jó kòkòrò ń jẹ wọ́n lẹ́sẹ̀ wúyẹ́ wúyẹ́, ọjà ń pa máa jó ṣìkìní mi dìn àfàìmọ̀ ni kò ní. Ṣúrúgùdù ṣùṣù àìfiyèrú ìmọ̀lẹ́, ṣúrúgùdù ṣùṣù àìfiyànrìn ìmàrò olóró, ṣúrúgùdù ṣùṣù ìrajà olórí àbàkò pọ̀ ṣòrogo.
Ṣùṣù.
Bàbá àlà mi sì jẹ́rí ẹ lọ́la oníjọ mẹ́rin ká tó ríra àṣekéwù dùn bí ẹni láyé àwọn afáàmì mànújó yé mi àlà mi àwárí rẹ̀ má kọ̀ oníjọ mẹ́rin ká tó ríra àṣekéwù dùn bí ẹni láyé àwọn afáàmì èèyàn bàbá jíròrò àríre má kọ̀ ẹ ṣé mo dúpẹ́ bàbá jíròrò àríre má kọ̀ lólélérò bàbá kẹ́pẹ́ bàbá kẹ́pẹ́ ọkọ̀ Àjọkẹ́ bàbá kẹ́gbó bàbá kẹ́gbó èèyàn jírọ̀ bàbá kẹ́tọ̀ bàbá kẹ́tọ̀ elérò bàbá kẹ́ dàgbàdàgbà kẹ́ má ṣàárẹ̀ o ìlera tó péye pẹ̀lú ọ̀rọ̀
Sí jẹ́rí ẹ lọ́la. Mi máa lọ jẹ́ oyè mi. Ó ṣe mo dúpẹ́. Ní Kẹ́mi Ṣọlá.
Mo ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Ìlérò nílé lóko lẹ́yìn odi wípé wọ́n ṣe é, Torí pé gbogbo nǹkan tí wọ́n ṣe nígbà Ìlérò Day ó jọ mí lójú. Mo tún wá ń fàkókò yìí tún sọ fún wọn pé kí wọ́n máa wálé déédéé o, kí torí pé ọmọ tí ó bá sọ tó bá sọ lẹ́nu, ó so àpò ìyàkọ́, èèyàn dẹ̀ ní fọwọ́ sí kó fi júwe ilé bàbá ẹ̀. Gbogbo ibi tí à ń lọ yẹn tó jẹ́ ìlú àjèjì yẹn, a lọ ṣiṣẹ́ ń bẹ̀ ni. Ilé dẹ̀ ní àbọ̀sinmi oko. Tí wọ́n bá ti ń di àkókò ọdún, kán máa wálé kájọ máa ṣe. Ẹlòmíì tó bá dẹ̀ rí pé òun ti kó ọrọ̀ jọ lọ́hùn, kó wá dá ilé iṣẹ́ lẹ̀ ní ìlú Ìlérò ń bí. Gbogbo wa là ń fẹ́ pé kí ìlú Ìlérò kó lọ síwájú sí. Nítorí náà, kán máa wálé déédéé, kán wá dá ilé iṣẹ́ lẹ̀ ń bí, kán wá kọ́lé síbí. Ìlú wa yìí náà ó ti ń dùn, ó ti ń tòrò, kò sí wàhálà kankan mọ́, kò sí èdè àìyedè kankan mọ́, kò sí ìjà ẹlẹ́sìnmẹ̀sìn, kò sí ìjà kankan tó máa fi mú gbogbo wa láti máa sá fún ní ká máa bọ̀, ká wá ṣe nǹkan tó dáa sí inú ìlú. Inú èmi ọba náà, inú mi á máa dùn láti rí wọn. Màá dẹ̀ máa ṣàdúrà fún wọn ní gbogbo ìgbàkígbà tí n bá rí wọn. Mo rí wọn, mi ì rí wọn, màá máa ṣàdúrà fún wọn kí gbogbo nǹkan tí wọ́n ń dáwọ́lé kó máa yọrí sí rere. Wọn ò ní fàìsàn lògbà. Gbogbo nǹkan tó mí àti nǹkan tí ò mí nínú nǹkan wọn kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Kábíyèsí aláṣẹ èkejì òrìṣà o.